Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Tó gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin tẹ́ ń fagbára gbàgbára lọ́wọ́ alágbára, tẹ́ fẹ́ fagbára ní alágbára lára, gbogbo ẹ̀yin alágbára tó jẹ́ pé Ọlọ́run fi yín sí ipò kan, gbogbo ẹ̀yin náà ẹ jáde o. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀. Gbogbo alágbára nílẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ẹ máa ṣe pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀, nítorí pé ẹnìkan ò lólé ayé gbó ìgbà mẹ́wàá ní ìgbà ẹ̀dá, tó túmọ̀ sí pé ìgbà tó o sì ní agbára yìí, lò ó lọ́nà tó tọ́. Nígbà tágbára yìí ń bẹ, lò ó lọ́nà tó yẹ, má fi agbára ní ẹnì kejì lára. Mo ṣe bí gbogbo wa la mọ àwọn ọwọ́ agbára tí àwọn Fúlàní lò fún bàbá wa Olóyè Sunday Igboho ṣá, tó jẹ́ pé ìgbà tí olóyè máa sọ̀rọ̀ nígbà kan tó ní pé àwọn sójà tí wọ́n kó bọ̀ wípé kí wọ́n rí i pé àwọn ó jẹ́ kánjọ jàjà yẹn ní ojú táyé, kánjọ ja ìjà yẹn ní ojú mọ́mọ́, kó má jẹ́ pé wọ́n máa fi òru bojú. Ṣùgbọ́n nígbà tí ìjọba Buhari, tẹ́yà Fúlàní máa ya wèrè o, tí ìjọba Buhari máa ṣe tiẹ̀, wọ́n rí i pé ó dà pé òru yẹn wọ́n ṣe bí ọmọ Adéyẹmọ rẹ̀wẹ̀sì ni. Òru yẹn gangan ló wá launch attack. Òru yẹn gan ni wọ́n launch attack lórí ọmọ Adéyẹmọ, ní ìrètí wípé àwọn àti òru mu, nítorí pé òru là á ṣèkà. Ṣùgbọ́n Ọlọ́run tí ò fún wọn ṣe. Ṣé ẹ mọ̀ wípé Olóyè Ìgbòho ṣá, bàbá finúwénú nígbà náà ni o, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run ló ní pé bàbá ò jẹ́ ìwọ. Ìdí nìyí tá a fi sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ tẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀, ẹ tẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ṣé ẹ rí mọ́ọ̀sì àwọn tí ẹ bá wà lórí social media dáadáa, ẹ rí i pé mọ́ọ̀sì àwọn alágbára tí wọ́n ń pè síta kí wọ́n wá máa sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ń dọ́gbọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mọ weak point Yorùbá, láti mọ bí wọ́n á ṣe lè wọlé sí Yorùbá lára. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn kàn ń jábọ́ ni, ọ̀pọ̀ wọn kàn ń sọ gbùgbùgbùgbù, wọn ò tiẹ̀ kọ́ṣọ́ ẹnu wọn dépò pé wọ́n tiẹ̀ fẹ́ wò pé ah, wọ́n má lè lo kinní yìí against me. Wọ́n tiẹ̀ wò pé ah, kinní tí mo rọra ń sọ yìí, tí n bá sọ dáadáa, ó ṣeéṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ló máa gbà wọlé sí mi lára. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá láǹfààní tó pè yín síta láti sọ̀rọ̀, ẹ dákun, ẹ máa sọ ìtàn Yorùbá fún wa, ẹ máa mú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jáde, ẹ máa mú àṣà àti ìṣe wa jáde. Ẹ jẹ́ kí àṣà àti ìṣe wa àti ìtàn ilẹ̀ wa, ẹ jẹ́ kó máa jẹ yín lógún. Àwọn nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Èyí ló máa mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá, èyí ló máa mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ṣe ń sọ àwọn ìtàn Yorùbá, tẹ́ ẹ ń sọ àṣà wọn, tí ẹ ò fi ojú egbò tẹ́lẹ̀, èyí ló máa mú kí gbogbo àwọn ọmọlẹ́yìn tó ń bọ̀ wọ́n á lè mọ full details nípa ìtàn Yorùbá. Kò ní jẹ́ wípé wọ́n á máa pàfin ládùúbí àrán fún wọn débi wípé wọ́n àwọn mọ́sí alágbára míì wọ́n á bọ̀ta àwọn tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kó hàn tiẹ̀ wò pé ojú táyé ojú gbangba lórí afẹ́fẹ́ ni àwọn wà. Wọ́n á máa dọ́gbọ́n lọ́ wọn lẹ́nu pẹ̀lú ìdí agbára, wọ́n fẹ́ máa mọ̀ dí agbára wọn. Wọ́n á máa dọ́gbọ́n máa ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu láti fi lè sọ àṣírí agbára. Ìmí ni wọn lè bí pé ah, kí ni àṣírí agbára yín? Kọ̀rọ̀ kó tiẹ̀ jẹ́ kó tiẹ̀ gbaná lójú wọn. Irọ́, ẹ̀rín ni àfi bíi ti tọwọ́ bọ̀dí. You know, ṣe é mọ̀ gbogbo kọ́tọ̀kọ̀tàn ló dẹ̀ máa máa sọ lẹ́nu tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ohun tó jẹ́ kí àwọn ọmọ kéékèèké gan máa ṣe kán máa bá wọn wí.
Ṣèbọ́ sọ pé èèyàn fìdí agbára èèyàn hàn yàn ni, kò ń ṣe bí tàwọn alágbára ilẹ̀ Yorùbá. Ẹ̀yìn rí kí Fúlàní jáde rí kó wá sọ pé ìdí agbára wa ni pé wọn ò ní sọ. Kódà kò sí ní interview tó fẹ́ ṣe ṣọ́ọ̀tì ẹ̀ ń rí Fúlàní grand fún interview ni, àfi Yorùbá àgbà tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn alágbára ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ló pọ̀ jù nínú wọn. Débi wípé wọ́n máa ń fẹ́ mọ bí àsìkò tán lè mú wọn, bí kò máa béèrè pé ẹ ṣé ẹ máa ń di àmọ́ra sùn ni, ṣé ẹ máa ń wọ gbogbo ẹ̀kú agbára ni? Wọ́n á dẹ̀ lanu gbàgà, wọ́n á tún máa rẹ́rìn-ín sọ̀rọ̀. Àìmọye bẹ́ẹ̀ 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 tí ó jẹ́ pé wọ́n ti ti ìbí ọ̀rọ̀ wọn, wọ́n ti fi mú wọn. Bí àpẹẹrẹ Professor Peller tó ṣe jẹ́ pé ó kilẹ̀ tó, tí ó gbayì tó, ṣebí ìdí interview ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mu, tí wọ́n bí pé ìgbà wo lọ́tì ẹ̀ lè lọ́ lè mú yín, ìgbà wo ni agbára ò ní sí lára yín? Nígbà tóun náà máa gọ̀, ó ní ọjọ́ Jímọ̀, ó ní Friday. Ṣé ẹ mọ̀ wípé ìdí interview náà ni àṣírí Professor Peller náà ti tú? Nígbà tí wọ́n grant ẹ̀ ní interview tó bọ́ta tó wá ń sọ síta pé ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ tóun bá fẹ́ lọ kí Ọlọ́run òun, tó jẹ́ pé ọjọ́ Jímọ̀ tó jẹ́ pé òun fẹ́ lọ kírun, ó nígbà yẹn ni kò ní sí nǹkan kan lára òun mọ́. Ó nígbà yẹn ni ò ní ságbára kankan lára òun mọ́. Abíọ́lá tó ṣe pé bá ṣe lágbára tó, ṣèbí wọ́n padà wádìí ẹ̀ náà ni, ṣèbí ìdí pé wọ́n padà wádìí ẹ̀ ni o, tó dẹ̀ jẹ́ wípé wọ́n mú un débi wípé Jímọ̀ yìí náà ni, Jímọ̀ yìí náà ni, ṣèbí ibi tí wọ́n ti wádìí agbára rẹ̀ ni. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin alágbára Yorùbá, ẹ máa tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o, ẹ máa tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Ilẹ̀ yọ̀, ẹ wo, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé kí gbogbo ọmọ Yorùbá, kò ṣe àwọn olórí Yorùbá nìkan àti àwọn ọmọ Yorùbá míì tẹ́ ẹnu wọn bá lose, kọ́ lè máa control ara wọn pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń sọ níta gbangba. Ẹ wò, ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, our own Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Òkodoro ọ̀rọ̀ ní True Talk, Yorùbá Nation no going back. Ah, ọ̀rọ̀ yẹn mú yàn gan nítorí bí wọ́n ṣe máa ń mú àwọn ènìyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni o, mo ṣetán láti fi gbogbo èyí tó kù nínú ìgbésí ayé mi sin ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá ni o. Àsìkò ti tó fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá láti jáde tán báyìí, nítorí ilé ti tó lọ o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Yorùbá Nation now now, no going back. La fi àsìkò yìí sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.